Wòlíì Olú Alọ́ fún àwọn àkànṣe sí àmì àti sí àyánu tó ṣe fún mi ní Democracy Park tá a ṣe last ní on the 18 ní Friday mọ́júmọ́ Saturday. So mo wà lára àwọn tí bàbá pè. Èmi gan mo kọ́ jáde ńjọ́ yẹn. Ah, bàbá ní ṣé mo lóyún ni? Mo ní mi ò lóyún, pé ìyàwó mi ló lóyún. Báwo làwọn ṣe fẹ́ ṣe ti tèmi báyìí? Mo lá máa ṣiṣẹ́ wòlíì pẹ̀lú ìgbàgbọ́. So bàbá bẹ̀rẹ̀ sí fún wọn ní àwọn obìnrin yẹn, wọ́n fún wọn ní omi ìkejì, wọ́n fa gogo fún wọn, wọ́n fi fún wọn, wọ́n fi fún wọn. Bẹ́ẹ̀ gbà tó kan ti tèmi, bàbá béèrè lọ́wọ́ mi pé báwo la ṣe fẹ́ ṣe wòlíì, torí wòlíì bàbá máa ń pè mí. Ah, mo wá ní àṣìṣe wòlíì ni. So wọ́n wá bu omi yẹn sínú agogo, wọ́n fún mi mu. Bí wọ́n ṣe fún mi mu àyè wá jẹ́ kó mi yẹ ó tán. Mo wá fi ìgbàgbọ́ dà yókù sí orí pọ̀ mọ́ kásọ̀kì tí mo wọ̀. Mo wá ní lọ́kàn pé ìní jẹ́ kí aṣọ yẹn kó gbẹ tí màá fi délé. Bẹ́ẹ̀ bí mo ṣe délé, bẹ́ẹ̀ náà ni mo ṣe ṣe. Mo wá mú aṣọ yẹn, mo gbé wọ wáìfù mi lọ́rùn. Kíní àbíyè tá a máa ń rà yẹn, mo ra ₦100, mo gbé kọ́ lọ́rùn. Ṣùgbọ́n ìgbà tó di òrùjọ́ yẹn, mọ́júmọ́ Sunday tí ó fi jẹ́ òwúrọ̀ àánú, aago 3 òru, ẹni tí mo lọ pè gan wá ń bì bọ̀dé ọ̀rẹ́ mi, bí oyún yẹn ti bẹ̀rẹ̀ sí í múnu. A ṣe lọ sí Fámúnúsì health center ní Abíọ́dún, wọn lákòókò ti tó. Kíní ìwé ni wọ́n kọ́ ń béèrè lọ́wọ́ mi, dádì, pásítọ̀, scanning tẹ́ ẹ ṣe ń kọ́ tó rà ṣe lákọ̀ọ́kọ́, ó bẹ́ǹdì, àṣẹlẹ̀ kejì ó bẹ́ǹdì. Bẹ́ẹ̀ mo sáà ní ìgbàgbọ́ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Mo wá ní kán yàgò fún mi nílé bọ́rúmù. Mo wá mú omi àdúrà tẹ́mi náà nílé àti òróró, mo wá pray fún. Mo ló dáa, ìwọ Olúwa Ọlọ́run wòlíì Olúwa lọ àtọlọ́run tó pe èmi náà, iṣẹ́ oko mò ń máa ṣe, iṣẹ́ kòkó mò ń ṣe tẹ́lẹ̀, owó dẹ̀ wà. Kó tó di pé bàbá sọ pé bo mo wà, mo lórí òkè bàṣírí bàṣírí, wọn ló dá abáyẹ kí n lọ mọ béèrè fún agbára ńgbà yìí, ọdún kẹta sísìn ni. Ọlọ́run tó gba gbogbo wọn nǹkan wọ̀nyí sọnù dànù lọ́wọ́ mi, Ọlọ́run wòlíì Olúwa lọ tó gbàdúrà fún mi ní òru ní Democracy Park, ó yá jẹ́wọ́ títóbi rẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu Ọlọ́run, wọ́n ní kí n lọlé, kí n lọ gbé ẹrù ọmọ wá. Gbà tí màá fi dé Green Park níbi tí mò ń gbé, bí mo ṣe gbọ́ tí ẹkún ọmọ sọ nìyẹn.
Ṣé ẹ gbàgbọ́ pé wòlíì ti wà báyìí?
Do you believe there is a prophet now?
Ṣé ẹ rí i pé títóbi ṣé eléyìí ṣe pákéjì lélẹ́yìí?
Is this one a packaging? That is a scanning the sound.
Ẹ ẹ̀yin tí ẹ ṣé eléyìí ṣé wọ́n lọ?
Is this a packaging?
Ṣé ẹ rí?
That the baby is bent, there's no way they can come out, but
Baba. Ní yòókù iṣẹ́ ìránṣẹ́ yín láyé,
for the rest of the ministerial work
ẹ ò tún jìyà mọ́ nínú ẹ̀.
you will never suffer again.
Ìgbàgbọ́ bàbá yìí ló lágbára jù ní Democracy Park.
The faith of this man was the strongest.
Gáùn náà wọ̀ wá bíi wòlíì.
He came as a prophet.
Ẹ̀yin tí nígbà tí ilẹ̀ fẹ́ máa mọ́.
About the when the day is about to break. Was about to break.
Ta ló sọ fún yín pé Ọlọ́run kì í tí ì ṣeṣẹ́ ìyanu síbẹ̀?
Who told you that the Lord is not yet performing the
Eléyìí jẹ́ kí ìgbàgbọ́ ẹ dúró ti Ọlọ́run dalẹ́ bàbá.
I want to stay with this God to the end.
Ohun tí Ọlọ́run gbà lọ́wọ́ yín yẹn kékeré ni.
What the Lord collected from you a great thing the Lord will replace it with.
Nǹkan ńlá lọ́lọ́run máa fi dá padà fún yín. Ọmọ yìí kò ní kú mọ́ yín lọ́wọ́.
Amen.
Ìyá rẹ̀ kò ní kú mọ́ yín lọ́wọ́.
Amen.
Ẹ̀yin gan arúgbó wòlíì lẹ́ ó jẹ́.
Amen.
Ẹ bá ń kí ọba ọ̀run pẹ̀lú ògo tó lé.
Oh.
Ṣé ẹ rí bàbá yẹn pé wọ́n tún padà wá dúpẹ́ láì pé testimony?
You can see that he came back again to testify to the goodness of God.
Èmi ò fẹ́ mọ̀, mi fẹ́ àwọn ẹ̀rí kan wà tán fi máa wá ń tàn yín lónìí.
There are some testimony they used to deceive you with.
Level mi ti fẹ́ máa kọjá ibi pé kẹ́ ẹ máa kí n máa tò yín pé ẹ wá máa sọ testimony kó lè máa jí àyè.
My level is beyond telling you come and live up for testimony because a lot of the testimony you are listening to, they are just an emptiness.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tẹ́ ń gbọ́ lónìí kiri, òfo òtúbá ń tẹ́ ló wà nù ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kọ́ ìwà.